Bernard, máa lọ pẹ̀lẹ́. Bernard. Jọ torí Ọlọ́run, sọ ẹsẹ̀ wo gẹ́gẹ́ ni mo ṣe ọ̀nà tó fẹ́ bá yé mi jẹ́?
Ẹ̀ṣẹ̀ kẹ̀ ẹ̀ṣẹ̀ mi sà.
Ah, sọ ọmọ ẹ sábà mọ̀ràn kíkan kankan pa ni, sọ ti ṣe freedom ni tó bẹ̀rẹ̀ sí gbaṣẹ́ lẹ́yìn mi, sọ fẹ́ bá yé mi jẹ́ ni.
Ẹ kò ń ṣe pé mo gbaṣẹ́ lẹ́yìn yín, ìgbà tí kò síṣẹ́ kankan tó ń gbé wá fẹ́yìn tó dẹ̀ ń gbé wá fáwa ni mo ṣe ní kí n gbà on your behalf.
Ah, oríire ò pé ọ̀nbẹ́ àfùtọ̀ lọ. Ṣé ìwà ọmọ wàhálà tẹ́mi ṣe sórí ilẹ̀ yìí ni? Ọmọ yẹn kòkó tí mo rì síbí ni kó tó di pé ń gbèsè wa, ọkàn rò pé kán sàdédé gbèsè wa. Bí mo ti wà yìí, mo ti ṣáájò débi pé mo ti jẹ yín 100 rí. Oṣù kan ni mo fi so lẹ́yìn yìí. Ọ̀dà ilé tó ṣẹlẹ̀ mọ́jú yìí, mo jẹ èkúrú àtẹkọ́ 500 pieces, wọ́n sì ní má mọ́ mi.
Àwọn ẹ ti jẹun gbà tẹ́ dé láàárọ̀ yìí náà.
Kí ló kàn ọ́? Ìwọ lè má la pátá yìí, èmi la pátá yìí tí o sọ ti yọ sọ wá fẹ́ bá yé mi jẹ́ ni.
Ẹ má bínú sá.
Sọmọ pé bẹ́ẹ̀ náà ló bá àwọn kan sí mọ́tò òjò ni tí wọ́n sọ pé bírèkì.